Èyí ga o, àwọn méjì yìí dáwọ́ jọ lu ọ̀rẹ́ wọn pa nítorí ìrẹsì. Iwájú onídàájọ́ Balógun tilé-ẹjọ́ májísrèétì kan tó wà ní Yábà, ìpínlẹ̀ Èkó ni wọ́n fojú àwọn géńdé méjì kan, Ọ̀gbẹ́ni Noah Tovohome, ẹni ọdún 27, àti Ọ̀gbẹ́ni Raja Sanu, ẹni ọdún 38 bá. Ẹ̀sùn tí wọ́n fi kan àwọn méjèèjì ni pé wọ́n dáwọ́ jọ lu ọ̀rẹ́ wọn kẹta, olóògbé Ṣẹ́gun Zazu, ẹni ọdún 26 pa nítorí àpò ìrẹsì 36 kan tí wọ́n fẹ́ jí. Aláròye gbọ́ pé nínú oṣù kọkànlá ọdún 2023 yìí ni àwọn ọ̀rẹ́ méjèèjì ọ̀hún lẹ̀dí àpò pọ̀ láàrin ara wọn, tí wọ́n sì fohùn ṣọ̀kan pé kí àwọn gbẹ̀mí olóògbé náà káwọn lè jí ọjà ìrẹsì tó ń gbé bọ̀ láti ìlú Sẹ̀mẹ̀ gbé sá lọ. Oníṣòwò ìrẹsì tó máa ń lọ ra ọjà rẹ̀ wá láti ìlú Sẹ̀mẹ̀ lórílẹ̀‐èdè Benin ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ṣùgbọ́n tó jẹ́ pé ọjà olóògbé náà ló máa ń pọ̀ jù nígbà gbogbo. Ìbínú pé olóògbé náà rí owó fi ṣòwò wà lára ohun tó fa owú jíjẹ ọ̀hún, èyí tí àwọn méjì yòókù fi gbìmọ̀pọ̀ láti pa á dànù. Wọ́n lọ dènà de olóògbé náà níbi tó ti ń dúró de ọjà ìrẹsì rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ odò kan tí wọ́n ń pè ní Novo River, níbi táwọn tó bá ń gbé e bọ̀ láti ìlú Sẹ̀mẹ̀ máa já a sí fún un. Létí odò ọ̀hún náà ni wọ́n pa á sí, tí wọ́n sì jí gbogbo àpò ìrẹsì rẹ̀ tí wọ́n lọ tà á dànù lówó pọ́ọ́kú fún oníbàárà wọn kan nílùú Badagry ní mílíọ̀nù 1.5 náírà, tí wọ́n sì pín owó ọ̀hún láàrin ara wọn lójú ẹsẹ̀. Ọlọ́pàá olùpẹ̀jọ́ Inspector Sokube Òkè tó fojú àwọn méjèèjì balẹ̀ ẹjọ́ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù kejìlá ọdún yìí sọ fàdájọ́ ilé-ẹjọ́ ọ̀hún pé, olúwa mi, ẹ̀sùn ìwà ọ̀daràn mẹ́ta níjọba fi kan àwọn olùjẹ́jọ́ méjì yìí. Ẹ̀sùn àkọ́kọ́ ni pé wọ́n lẹ̀dí àpò pọ̀ láàrin ara wọn láti gbẹ̀mí ọ̀rẹ́ wọn kan. Ẹ̀sùn kejì ni pé wọ́n gbẹ̀mí ọ̀rẹ́ wọn kan, nígbà tí wọ́n tún fẹ̀sùn kàn wọ́n pé wọ́n jí ọjà rẹ̀ tà lọ́nà àìtọ́. Gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan àwọn olùjẹ́jọ́ méjì ọ̀hún ní olùpẹ̀jọ́ ní òfin ìlú Èkó kò fààyè gbà, tí ìjìyà ńlá wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀, tó sì tọ́ka sí abala òfin ìlú Èkó tó sọ bẹ́ẹ̀ níwájú adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún. Nínú ọ̀rọ̀ àwọn olùjẹ́jọ́ ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ ilé-ẹjọ́ náà pé kó ṣíjú àánú wo àwọn lórí ọ̀rọ̀ tó wà níwájú rẹ̀ yìí. Níwọ̀n ìgbà táwọn olùjẹ́jọ́ ti ní àwọn kò jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, ọlọ́pàá olùpẹ̀jọ́ rọ adájọ́ ilé-ẹjọ́ náà pé kó jẹ́ káwọn lọ gba àmọ̀ràn lọ́dọ̀ ẹ̀ka àjọ tó ń gba adájọ́ nímọ̀ràn nílùú Èkó, ìyẹn Department of Public Prosecution, DPP. Adájọ́ ní kí wọ́n lọ ju àwọn ọ̀daràn méjèèjì sínú ọgbà ẹ̀wọ̀n Kirikiri nílùú Èkó ná. Lẹ́yìn èyí ló sún ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 22 oṣù kínní ọdún 2024. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.